Ọlọ́run máa padà kórè ó pélé.
Máa padà kórè ó pélé.
Ní ìdí mímọ́ ká lọ lápẹ́.
Nídìí mímọ́ ká lọ lápẹ́.
Jọ̀wọ́ o, má jẹ́ àfọlá pìtàn pa nírí.
Wọ́lá Ṣéhù Buhari ọmọ Musa.
Ọlọ́run máa padà kórè ó pélé nídìí mímọ́ ká lọ lápẹ́. Má jẹ́ ká fọlá pìtàn pa nírí. Wọ́n láṣẹ ń Buhari ọmọ Musa.
Máa padà kórè ó pélé nídìí mímọ́ ká lọ lápẹ́. Má jẹ́ àfọlá pìtàn pa nírí. Wọ́lá Ṣéhù Buhari ọmọ Musa.
Ọlá mi máa jẹun jẹ tán. Orékéwú kọjá ń tẹ́nìkan. Lè dọwọ́ bò àfi kó káyé. Adúpẹ́ àjọlá mi máa jọlá fa àjọlá kéwú.
Ọlọ́mọ padà lẹ́yìn oní mímọ́ máa ògo búrẹ́kẹ́.
Àlàkẹ́ mo bẹ́ lọ́n lókè o.
Àfipá ọ̀sáká ọmọ Musa.
Sheikh Buhari.
Àfipá ọ̀sáká ọmọ Musa.
Baharul Hadabi.
Àfipá ọ̀sáká ọmọ Musa.
Baharu Duniye.
Àfipá ọ̀sáká ọmọ Musa.
Fàárí Ìlọrin.
Àfipá ọ̀sáká ọmọ Musa.
Ọ̀tá ẹ máa ṣe tiyín lọ, Ọlọ́run náà ṣe tiẹ̀ o.
Ẹ máa ṣe tí lọ, Ọlọ́run náà ṣe tiẹ̀ o.
Ẹ̀yin aláròkà ẹ̀dá tẹ̀ ń rò wá ká o.
Ẹ máa ṣe tí lọ, Ọlọ́run náà ṣe tiẹ̀ o.
Sárámì àkọ́kọ́ fọ́ba olùpín tó tẹ́lẹ̀ lọ rẹ̀rẹ̀. Ọba aláṣẹ iyè tó láṣẹ ikú kábíyèsí ọba tó fọ̀run ṣe bùgbé aláṣẹ ayé mo kíra fọlọ́lá. Ọba aláṣẹ ògo tó gbogbo fún Ajíkòbí bàbá. Sheikh Buhari ọmọ Musa bàbá tí ò kí ń kanra ògo tó ń gbókò pọ̀n ẹni kọlù ẹ̀. Ọlọ́run ló rí fín. Ọ̀tá ẹ máa ṣe tiyín lọ, Ọlọ́run náà ṣe tiẹ̀ o.
Ẹ máa ṣe tí lọ, Ọlọ́run náà ṣe tiẹ̀ o.
Sheikh Buhari ọmọ Musa tọlọ́run mi pọ́nlé. Bẹ́ẹ̀ni kan gbèrò pé kó káàbùkù onítọ̀hún àtẹ. Àwọn tí wọ́n dánwò ọjọ́ ànádà wọ́n ti ra máyé. Ọmọ Musa kọjá àwọn ẹ̀dá tẹ́ ó máa rí mọ́jú. Ẹ̀sà gbéjẹ́mọ́wọ́ bàbá ló jẹ́ fún yín ẹgbẹ́ forí. Wọ́n pẹran tó níwò ìgbìyànjú ṣerú ẹ̀ ló tọ́ sí. Bàbá ẹ má sọ